Ojúlówó ọmọ afàtàrímù kankan ò gbọ́dọ̀ ní tìṣẹ̀ṣe báwo ni. Ẹ kú ọdún ṣẹ̀ṣe ní Ìpókíà Kingdom o. Mọ̀ kó nílé mọ̀ kágò. Ẹ mọ̀ jẹ́wúrẹ́ mi ọ́ di mímú so. Àdìtú yín tún ti dé o. Mo ti wí fún yín pójoojúmọ́ ni wọ́n mọ fètò mi síta báyìí lórí ọ̀rọ̀ Ìpókíà Kingdom. Àwọn àlùjànnú mi bá sì ṣe gbé wa ni. Ọ̀rọ̀ ń gbọ̀n mí lórí ọ̀rọ̀ Ìpókíà o. Olódùmarè àtàwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá sì ti wá ṣẹ́ṣú ọ̀rọ̀ fún mi báyìí. Wọ́n ní kí n máa wí ìṣó. Wọ́n wá fi kún síwájú pé ẹni bá ń bínú mi torí pé mò ń ṣe kálàáfíà ó lè jọba ń lójú ó tì. Wọ́n ó dààmú, wọ́n ó dàbí aṣán. Gbogbo àwọn tí ń bá mi jà ní ó ṣègbé. Ẹ̀ ń lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àwọn alálẹ̀ Ìpókíà ni wọ́n farahàn mí o. Àròkọ ẹ̀ṣẹ̀ ni wọ́n sì kọ́kọ́ pa fún mi. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé wọn ò gbẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Fún díẹ̀ yìí, ọ gbọ́dọ̀ jíṣẹ́ táwọn alálẹ̀ rán mi sí Ìpókíà Kingdom. Ẹ̀yin oníṣẹ̀ṣe Ìpókíà Kingdom pátápátá. Èmi ò wá mọrú àwọn alálẹ̀ tí wọ́n wà lójú eégún o. Wọ́n tó mẹ́rin àbí márùn-ún. Ó tọ́pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti ń sùn. Àmọ́ ohun tí mo nọ́tìsì lọ́rọ̀ wọn ni pé wọn ò ṣàsùnpìyè, wọ́n sì kọ ẹ̀gbin. Tá a wà ń lè mi. Èmi kọ́ ni wọ́n sọ fún yín ohun tẹ́ ṣe o. Àmọ́ wọ́n jíṣẹ́ táwọn alálẹ̀ rán mi. Ohun ẹ̀gbin lórí àwọn alálẹ̀. Ojú eégún tó yẹ kẹ́ ẹ sọ di tourist center. Kí wọ́n wá máa wò ó láti gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá. Kẹ́ ẹ ya ère àwọn tí wọ́n wọlé sùn. Àwọn ọba àná tí wọ́n wàjà síbẹ̀. Kẹ́ ẹ ya ère wọn síbẹ̀. Ẹ sì máa bọ wọ́n lásìkò tó tọ́. Bí wọ́n bá tiẹ̀ wá ń bínú, wọn ò jayò pa o. Àbí ta ló lè gbà á kí wọ́n máa ṣe doggy style lórí òun? Ilé tẹ́ ẹ kọ́lé wọn lórí sọ́tọ̀nà. Ṣé ẹ ti wá sọbẹ̀ dàtàn báyìí? Ọmọ ṣe o. Àsìkò ọdún ìṣẹ̀ṣe yìí gan ló yẹ kẹ́ ẹ pa wọ́n tọ́rọ̀ kàn. Àwọn irú ọmọ àwọn tí wọ́n wàjà sórílẹ̀ ojú eégún náà. Kẹ́ ẹ túbá, kẹ́ ẹ tọrọ àforíjì, kẹ́ ẹ ṣàtúnṣe ni mò ń wí wọn o. Bẹ́ẹ̀ bá ní sọ pé mo kéré. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ rí mi gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Olódùmarè. Èyí lohun àkọ́kọ́ tẹ́ ṣe o. Ọ̀ ń padà bọ̀ nínú ètò mi tó ń bọ̀. Kí n wá parí ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ ojú eégún. Kí n tó wá sọ̀rọ̀ lórí adé tí wọ́n gbé wá fi lọ́kọ. Ìṣe pàtàkì adé yìí nípòkíà wọ́n sì mú jáde fún yín nínú ètò mi. Ó ṣe ṣe pàtàkì tó láti fadé yìí ṣàdúrà fún ìlú Ìpókíà ní gbogbo ìgbà. Àwọn nǹkan wo ni ó máa ṣẹlẹ̀ nípòkíà bí wọn ò bá fi tàwọn ẹni yìí ṣe? Ẹ pàdé mi nínú ètò tí ń bọ̀. Ẹni bá ní kí n lọ kí n mọ́ bọ̀ ni wọ́n ní dé bá. Àyùn lọ, ọ̀dà yùn bọ̀.